Jẹ́ sọ fún ẹ, màá mú wá, màá fi yan gan club gbà náà lè látọ̀, màá fi pa ẹ lójú.
Ọkọ Yétúndé.
Yeah, that's me.
Ọkọ Yétúndé.
Èmi nu.
Ọkọ Yétúndé.
Èmi nu.
Yes sir, yes sir, yes sir. Ọlọ́kadà kan ó ti fọ́nu mọ́tò yóò dẹ̀ sá lọ.
Yeah.
Aláròyé dé o. Aláròyé dé o. Aláròyé péré tuntun dóde o. Àkọlé eré alárinrin Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Eré àwòrẹ́rìn, àwòkọ́gbọ́n, àwàdà ẹ̀rín tàkìtì. Àwọn òṣèré apanilẹ́rìn jàǹkànjàǹkàn ló máa kópa. Yétúndé ojú tó sọ̀rọ̀, ọmọbìnrin tó yí gbogbo ọkùnrin lórí. Àwòtúwò lójú afẹ́. Yétúndé ọmọge awẹ́lẹ́wà àyàntójú bọ̀lọ̀bọ̀lọ̀. Iléeṣẹ́ Aláròyé dé láti pa tọmọdé tàgbà lẹ́rìn. Aláròyé, ẹ dẹ́kun ẹ fìdílé nǹkan. Aláròyé o. Ká lọ wo Yétúndé ojú tó sọ̀rọ̀ o.
But oh nice, ó ṣe máa sọ pé ó jọ ọ̀bọ. Ah, bọ́bọ́ yẹn ò bad now. Ah, kò bad now. Ah, ah, but ó try. Mo dẹ̀ ní pé kó order Uber ìwọ ọmọ yìí.
Ah, ah. Ṣé o fún mi lówó ni?
Jọ̀tọ̀ ọlọ́ta ló order Uber débi báyìí. Ẹ máa gbogbo bí a kò lajú gbangba yẹn. Ìwọ ńkọ́, ìwọ ńkọ́, kí ni ìwọ? Oh, serious. Ah. Àbúrò rí nǹkan.
Ah, lollipop. Lollipop. Kí ló ń sup?
Zaddy, zaddy.
Ah, báwo ni, my dear?
Mo wà okay.
Ah, don't stain your leg. Don't stain your leg, my dear. Ah, ah, báwo ni?
Fine, sir.
How are you? You are doing well. Lollipop.
Daddy.
Kí ló ń sọ? Báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ dá mi dúró for nothing.
Ah, kókó máa ló ṣẹlẹ̀ o, ó serious díẹ̀.
Eh, Well, o mọ̀ pé mi ò níṣẹ́ tó bá ti kànràn ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa yìí, for you that you are doing well in society, freaky freaky, I have all the time for you.
Bẹ́ẹ̀ni. I
Sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Ah, mumsy mi mà ní. Ah, mo mọ bí mumsy mi ṣe gbọ́ nípa èmi àti yín o.
Kí ló ṣe?
Ah, wọ́n bínú gidi gan ni o. Ah, kò kí ń ṣe nǹkan tó kékeré o. Wọ́n bínú gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa para, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣépè pé ah ah.
Èpè kẹ̀?
Ah, pé báwo ni mo ṣe máa máa fẹ́yàn tó ju àwọn lọ. Wọ́n ní èèwọ̀ ni o, pé in fact it's totally against our tradition, pé a gbúdọ̀ a tẹ̀ gbúdọ̀ try ẹ̀ láti fẹ́ èèyàn tó ju màmá mi lọ.
Lọ́lá, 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 fi gbogbo yẹn lẹ̀.
Ẹ jẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ń sọ́tàn, ẹ má ní kí n fi lẹ̀ sà. Wọ́n lẹ́ni tó bá try ẹ̀ báyìí, wọ́n ní ikú ni. Bẹ́ẹ̀ ni sà.
Ikú ń bo? Irọ́ níjọ́, ikú kò sí ikú lójú ẹ, kò sí ikú lójú èmi gan. Àkírí owó òyìnbó tó ṣe pencil, òun ló ṣe eraser. There is nothing live for those lies. It's a lie. Ah, kí ló mean?
Ẹ fi pé nǹkan kan ò lè ṣẹlẹ̀.
Kò sí kankan tó lè ṣẹlẹ̀ láì ṣe pé àbúrò ìyàwó èèyàn lè lọ ń bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Besides, báwo ni mummy ṣe mọ̀ pé mo ju àwọn lọ? Ah, well, I'm a young boy now, ẹ má sọ mí dá, ọmọdé ni mí.
Ẹ máa gbọ́ daddy, ẹ ti dàgbà o.
Ìyẹlẹ bàbá wo tí omi ṣùgbọ́n bẹ́ẹ̀ ló wà ní ibẹ̀, ọbẹ̀ ló wà ń kún.
Ẹ ti dàgbà.
I'm not like that.
You are not Ó yé mi, ó yé mi.
Young boy ni mí.
Mo ti rí bẹ́ẹ̀.
Wo wo, ok, tí ẹ fi yẹn lẹ̀, báwo ni mummy ṣe gbọ́rú nǹkan bẹ́ẹ̀? Báwo ló ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀?
Kò ewu, kò tiẹ̀ yé mi. Mo ṣọ́pọ̀ àwọn màmá tó máa ṣe tútù tútù káàkiri yẹn náà lọ sọ fún wọn.
Sori ń sìn, they are not doing well, eh? Ní àwọn jọ̀lọ̀mí jọ̀lọ̀mí tí mi jẹ́ tí jọ̀lọ̀mí, I have not tasted the goodies. Wọ́n ti ń sọ pé à ń ṣe nǹkan tí bá wá bẹ̀rẹ̀ sí ní taste ẹ̀ nǹkan.
Wọ́n máa pariwo gan.
Wàá lọ sọ fún mummy pé kò sí nǹkan tó jọ o, kọ́ máa dà ọ́ lóhùn pé àwọn tó ń sọ ọ̀sọ̀kúsọ yẹn, wọ́n kàn fẹ́ dá wàhálà sílẹ̀ ní, kò sí nǹkan bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀. You understand? Ẹ wà lọ sọ bẹ́ẹ̀ fún wọn.
Máa lọ sọ. Máa lọ sọ.
Ẹ àmọ́ yẹn wàá dá tibítibí dúró.
Ah, ó yẹ kẹ́ trust, kò lè dá dúró láíláí. Kò lè dá dúró, daddy wa.
Ṣé báyìí díà?
Yeah.
Ẹ báwo la ṣe máa wá ṣe ń sìn? Ẹ òun ò pé bí a kò wá pàdé mi ní club or something.
Ẹ kẹ́ trust lálẹ́ Friday.
Ó bá sunlé.
Ẹ wo, kò sí anybody tó máa mú mi.
Ó pa mí o.
Ẹ má ẹ calm down.
Ọmọ kọ́mọ. Èmi gan surprise ẹ.
No problem.
Ẹ kí tó kó tó kúrò bí sìn wá ti gbọ́ gbangba yẹn.
Ẹ make sure.
Ah, èyí jẹ́ kémi ó mọ̀ pé once I grab my phone, debit alert ni ó ń lọ to credit you.
Ẹ jẹ́ kó Mo trust I trust you.
Ó yá.
I trust you.
Ó yá, ṣàmì jẹ́, give me a peck.
Ẹ ò daddy, mo like public display of affection. Àwọn èèyàn ń wò wá náà. Àti ṣe yẹn gan, wọ́n ti ròyìn lọ́dọ̀ mọ́ sí.
Lọ́lá.
Ah, daddy wa.
Lọ́lá.
Ẹ jẹ́ kí kinní yẹn dúró.
Lọ́lá, ìgbà wo ló máa wá pọ́ngi lá? Kò dùbúlẹ̀ yàkàtà tí máa fún ẹ pápápá. Ó bọ́mọ mi lọ́wọ́ ṣá. Ọmọ yìí. Ṣé tí gbogbo nǹkan tó ń lọ yìí sìn, Yétúndé ò dẹ̀ gbúdọ̀ mú mi o, kò gbúdọ̀ ká mi. Bọ̀ mo fẹ́ sáré lo ilé náà ṣe jẹ́ ìgbà títí Yétúndé ti ń delay. Let me do this one, something to hold body. Kí kọ̀ọ̀kan máa tiẹ̀ tí click láti gbogbo ọjọ́ yìí. Kí ló ń ṣàwọn ọmọdé yìí? Ṣáà náwó lójoojúmọ́, à náwó. Lọ́lá, màá sì mú ẹ, ìwọ I will catch you. Ah, Lọ́lá, ọmọkọ́mọ. Ah, yeah.
Ibi tí Yétúndé bá wọ̀ ní gbogbo ọkùnrin ń bojú ẹ̀yìn. Yétúndé pa wọ́n tán, ó tún ṣe wọ́n léṣe.
Yétúndé. Ẹ Yétúndé, má fojú bá mi sọ̀rọ̀ lọ́tẹ̀ yẹnu ni kò fi bá mi sọ̀rọ̀ jàre. Tó fẹ́ pa mí ni? Àyà mi ti já completely.
Ẹ̀yin kẹ̀.
Ah, oh, ojú mi mi ìṣeré o. Seriously, ẹ̀rù bà mí gan o. Mo kàn ń sunkún ni. Omi yẹn ń dà lójú mi báyìí. In fact, mi mọ̀ pé mo ní so much water in my eyes. Water for my eyes o. Omi yẹn kókò ń dà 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 dà. Mo ní ah, kí ló ṣọmọ mi? Kí ló ṣọmọ mi? Kí ló ṣe baby mi?
Ẹ jẹ́ ká máa dúpẹ́ o. Èmi ò àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn. Báyé ni mo wà ní o. Bọ́run ni o, kò tiẹ̀ yé mi. Ah, sickness ò dáa o.
Àṣé bí nǹkan tí mo fi ń sọ pé mò ń sunkún nìyẹn. Ah, ìgbà tẹ́mi gan rí tó kọ sùn yakata tó kọ wá lẹ́ẹ̀lẹ́ báyìí, mo ní à, kí ló ṣọmọ yìí báyìí? Ọlọ́run máa jọ ṣàánú mi, má wò mí, má wò mí báyìí.
Ṣé torí ẹ̀ lẹ̀ ṣe wá tètè padà?
Àwọn presidency ni contract yẹn, wọ́n ní mo gbọ́dọ̀ yanjú ẹ̀ kí tó kúrò. So I had to remain there. Yóò ó dẹ̀ mọ̀, àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn náà tó dà wọ́n máa rówó tọ́jú ẹ̀.
Torí wọ́n ṣàpè nọ́mbà yín títí kò lọ. Òun lè fi jẹ́ kí máàlù tí mi ò like yẹn kó lọ sanwó hospital mi.
Ṣé kìí ṣe Dọ́lámínà ló sọ̀rọ̀ yìí?
Òun náà ni.
Ah, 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 dúró, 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 dúró. Ah, no, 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 mi ìgbà yẹn o, mi ìgbà yẹn o. Dọ́lámínà ló sanwó.
Ṣé mi náà mọ̀ ni?
Èló ló sanwó sọ yìí?
₦2 million.
₦2 million. Dọ́lámínà. Ooo, Yétúndé, mi nǹkan àwọn nǹkan kan tí mi ìfẹ́ tó máa bí mi nú lélẹ̀. Òun wá fẹ́, ṣé o fẹ́ kí irú Dọ́lámínà yẹn máa lẹ́nu pé òun sanwó hospital ìyàwó mi ni?
Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Ṣé bí gbà tí mo jí sáyé ni Kẹ́mi ń sọ fún mi. Ó ní consultant doctor yẹn padà gbé wá pé lóun máa tún gba 2 million mi. Ìgbà tí wọ́n dẹ̀ pè yín pè yín tí nọ́mbà yín ò lọ, òun ní Dọ́là mania bá wọn lẹ́nu ẹ̀ ló ṣe sanwó.
Ooo, mo ti mọ̀ ìgbà tó ń pè mí yẹn. Ìgbà tí mo wà ní Àbújá yìí fún mi 2 hours, kò sí network. Honestly, nǹkan tí nọ́mbà mi ò ṣe lọ nìyẹn. Ó lè ní Dọ́lámẹ́níà náà. Gbọmọgbọmọ gidi ní. Èmi mo sọ pé mark my word, anywhere lọ béèrè. Ó lè ok, Dọ́lámẹ́níà tó rò bí ó jẹ́ rò bí alásán ni. Mania yẹn, maniac ni. Maniac. That's dollar maniac. A man tó ń jí dọ́là, ají dọ́là ni.
Ó lè ní.
Fúnra rẹ̀ ó wá yọ sí yẹn kúrò. Ó wá ń jẹ́ mania. Sáà àwọn yẹn máa gbé funky. So ló fi ń sọ ẹ̀rín dollar mania yìí ṣe dollar thief.
Oh.
Ah, kò ṣerú yẹn tó mọ́. Ah, no, Yetunde, no, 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 I won't take that o. I won't take that. Mo máa send ₦2 million account ẹ̀ sìn. Ẹ̀ máa send 2 million. In fact, máa fi 200,000 kún. That's two kó fi pé interest n kó bá wa sanwó hospital.
Baby, o ti ń bínú.
Àmọ́ mi ṣe ní bínú.
Mi like to.
Ìgbà yẹn ló máa ṣe pé ẹ ṣèbó òun ti sanwó kan, òun ti sanwó kan, máa fi 200,000 sí kó mọ̀ pé fọ́dà lèmi jẹ́.
Mo ti sọ fún Kẹ́mi pé tó bá ti dé báyìí, o máa dáwọ́ ẹ̀ padà ni. Torí ọkọ mi ò lè imagine pé ẹlòmíì ń sanwó hospital bí ìyàwó ẹ̀.
Baby, mo ti send ₦2.2 million. Kò send, kò dáwọ́ ẹ̀ padà immediately. Mo wá ṣẹ̀ṣẹ̀ send another ₦1 million fún wọ. Tó fi máa do ra provision so that you get yourself back on time.
Ṣé gbogbo ó máa ṣe padà.
Ó forí kò daddy wá forí kò jáde.
Yétúndé.
Father figure mo ti rí o.
Yétúndé, Ẹ ò wá fojú sọ̀rọ̀ mọ́, àyà ló tún fi ń sọ̀rọ̀ báyìí.
Ọkọ mi.
Ah, ọmọ kọ́mọ. Má dá Dọ́lámẹ́níà lóhùn, olè ní o.
Mi lè dá lóhùn.
Bẹ́ẹ̀ bá láyé láyé ẹ̀yìn kọ̀ọ̀kan, kò sí nǹkan tó bá fẹ́, èmi á sanwó ẹ̀.
Láyé. Láyé. Àmú mọ̀ náà.
Kí ni iṣẹ́ mi? Iṣẹ́ wo mo gbà?
Tó tọ́jú mi náà. Ọkọ mi.
Ló máa pa mí.
Ara mi ṣẹ̀ṣẹ̀ ń yá ni.
Mo mọ̀, ṣáà rí pé mi ìmẹ́nu lọ́bẹ̀, mi ìmẹ́nu bọ̀, ó mọ̀ pé kíní yẹn náà ó máa ń da tètè jẹ́ kó gẹ́ta rẹ̀ pápápápá. Ìtọ́ máa ń jáde náà yẹn, bàbá tó bá ẹ fọn cars everywhere.
Ah, father figure.
Ayé tí baby.
Ọkọ mi.
Bó ṣe ń pè mí lọ́kọ ẹ̀yẹn, orí mi dẹ̀ ń dàrú.
Ti ẹ̀dá mo ti bá kó fi inú dá owó dọ́là mání àpadà.
Immediately ó dá padà fún àbórí ẹ̀ pé tó bá kó bí dákó tó sọ pé òun fẹ́ gba ìṣe kankan mọ́, anything tó bá ti ní ìdèmí ni kò sọ fún. Ah, ẹ̀hẹ́, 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 kí ló dé? Kí ló ń ṣe lémi? Kí ló ṣẹlẹ̀?
Ta ló wá rí ẹ? Ìwọ kọ́ mo wá rí. Sister mi mo wá rí.
Ta ni sister ẹ?
Ah, mummy wa, of course. Mo wá sọ fún wúrà mi tó ń ṣe káàkiri.
Ah, nǹkan ṣe mí. Ìwọ wá sọ fún mummy wa ìranù tẹ́mi ń ṣe.
Yes.
Ah, Ọlọ́run yọ ẹ́. Orí kú ẹ̀yàn pé mummy wa ò sí nílé. Àjẹ́bẹ̀ èmi gan sọ fún ipò ń fọwọ́ tọ́mọ́túndé. Ipò fẹ́ máa ṣe yọ̀kúnyọ̀kún.
Ẹ daddy wa, mi ò like ẹ. Ẹ débọ̀ tá a bá ń ṣeré kò ń ṣe bí túrú tó sọ yẹn. Ah, o fẹ́ kí mummy wa gé mi lórí.
Àṣeṣe ló smart ni, màá jẹ́ kó yẹ pé mi gan smartest.
Anyway,
Kí ló ṣẹlẹ̀? Ibo ló ti ń bọ̀? Kí ló fẹ́?
Anyway, Mo lọ sọ́dọ̀ senator ni.
Kí ló ṣẹlẹ̀ bọ́ yìí? Afúrúgbìn.
Mo lọ rí, ó jẹ̀dí látàbújá ni, ó ní contract kan wà tó fẹ́ sọ̀rọ̀.
Gbẹ́nu lọ, gbẹ́nu lọ, lọ contract contract àbí contract. Ó rẹ̀ bá mọ ẹ, ó rẹ̀ pé mi mọ̀ pé wọ́n ló ń gbọ́ yé firikifiriki fún senator.
Èmi wá.
Ẹ ẹ má tún kà pẹ́ ẹ ní. Ìwọ kọ́ ló, ok, ìwọ kọ́ ló ń mọ́mọ́ fún. Ah, ìwọ kọ́ ni àgbèrò.
Ó dà, ìwọ ńkọ́, ìwọ ńkọ́, ìwọ ńkọ́, ìwọ ńkọ́? Ṣé o rò pé mi ò rí ẹni? O rò pé mi ò rí ẹni club ni? Mo rí ẹni club tó rànjú àfi bí vigilante, bí olè tó fẹ́.
Ibo ló ti rí mi?
Mo rí ẹni club.
Kí ni mo ṣe bẹ́ẹ̀?
Daddy wa Máa pààrọ̀, mo rí ẹ tó ń rànjú kirikiri, ọmọ kan báyìí tó ṣe kí n tó kún báyìí tó ń rànjú àfi bígbà tó fẹ́ ajá tó fẹ́ gbégun. Ó rò pé mi ò rí ẹni. I saw you. Ìgbà rẹ̀ dà tó ń jáde tèrè tèrè sí. Òun ló wá sọ wọlé.
Ọmọ mi nìyẹn.
70 years old man.
Ọmọ mi ni.
Kí ló ẹ jẹ́ ẹ̀gbọ́n náà? Kí ló tẹ̀yìn èèyàn greedy ń lo iná?
Kí ló ṣe ẹ́?
Why are you Nigerians so greedy? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe greedy?
Débọ̀, o greedy o. Lóòótọ́ ni now.
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ?
Now, irú ọmọ yẹn bó ṣe yàtọ̀ sí yẹn, ìwọ nìkan ló fẹ́ máa mú Yétúndé tó tún wá máa lo Lọ́lá náà. Ìkan ló máa mú bẹ́ẹ̀ o. Ọ̀kan báyìí ló máa mú bẹ́ẹ̀. No, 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 o lè máa jẹ méjìlá bá àlàdé kó máa súfèé kó tún máa yín mú. Wàá mú kan ní. Ok, mọ̀ ọ́n ṣẹlẹ̀. Fi Yétúndé lẹ̀ fi mi kí o máa mú Lọ́lá lọ. Ọ̀dọ́ àwọn ẹ̀ kò fi ṣe kò kàn mí.
Kí ló ń ṣe wọ̀wọ̀ bọ̀ yìí? Ó jà ń pariwo kan fi Yétúndé lẹ̀ fún ẹ kí máa mú Lọ́lá lọ. Wo, jẹ́ ìṣàlàyé ẹ̀ fún ẹ. Now, Lọ́lá tó wò yẹn, ẹlẹ́jẹ̀ tútù lòun. Yétúndé tó ń rí yẹn, ẹran àgbà lòun. So I have to balance the two. Tí bá lo ẹran àgbà lẹ́nìí, kí n lo ẹlẹ́jẹ̀ tútù lọ́la.
Kò lè wọ́, kò lè wọ́. Wá, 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 mo ti sọ fún ẹ. Fi Yétúndé lẹ̀ fi mi kí o máa mú Lọ́lá lọ. Kọ́dọ̀ àwọn ẹ̀ kò fi ṣe kò kàn mí.
Tó ẹ tiẹ̀ máa gbọ́ tùǹbà náà. Dúró, tó bá tiẹ̀ fẹ́ bẹ̀ mí pé kí n fìkan lẹ̀ fún ẹ, ṣé Yétúndé ló wá yẹ kó lọ?
Ẹ kí ló ṣe Yétúndé ọ̀hún?
Yétúndé.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ìyẹn pé ó tún rú kíní yẹn dé. Ṣé Yétúndé, ṣé ìwọ tó ẹrù Yétúndé gbé?
Ẹrù wo ló wà ńbẹ̀ tá a lè gbé? Ó gbàgbé ẹni tó ń bá sọ̀rọ̀ ni.
Tí a ní mo bá sọ̀rọ̀?
Èmi mà ní yẹ́yẹ́ láyé gbà, iná ń jó ògiri òsá. Kẹ̀kẹ́ bàjẹ́ òṣètò, èmi city boy.
Village boy mo pè é. Wọ́n mọ̀ yìí.
Tibẹ̀ tibẹ̀.
Àánú mi ò ṣe ẹ́. Wà á rẹ́ẹ̀kì.
Èmi.
Wà á rẹ́ẹ̀kì gidi.
Kò sí kankan tó wà ńbẹ̀.
Lẹ́mi ò ní durability yẹn.
Àní kò sí kankan.
Àwa là ń gbẹ́rù, àwa la mọ bẹ́rù ṣe ń fìyàn.
Daddy wa, fi bẹ́ẹ̀, kò sí kan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Mo sọ fún ẹni fọmọ yẹn lẹ̀ fún mi.
Mo ti gbọ́. Màá fi Yétúndé lẹ̀ fún ẹ.
Good.
Àmọ́ tó bá ti ta lùzù ń bẹ̀, ìyẹn ò ní pé mi ní tẹ̀lé Lọ́lá mọ́ o.
Ta ló máa ta lùs? Èmi á ta lùs. Èmi mo ta lùs tì. Kí ni? Ọ fílẹ̀ fún mi kó wá wòran.
Mo ti gbọ́, mo yọ̀ǹda.
Wo, jẹ́ sọ fún ẹ, màá mú wá, màá fi yan gan club gbà náà lè lọ. Máa pa ẹ lójú.
Ọkọ Yétúndé.
Yeah, that's me.
Ọkọ Yétúndé.
Èmi nu.
Ọkọ Yétúndé.
Èmi nu.
Yes sir. Yes sir. Yes sir. Ọlọ́kadà kan ó ti fọ́nu mọ́tò yóò dẹ̀ ti sá lọ sir.
Yeah! Yeah! Mi kú mi gbé. Ọlọ́kadà fọ́nà mọ́tò ₦300,000 mo fẹ́ rówó báyà. Ó dẹ̀ dúró síbẹ̀ lẹ́nu lẹ́mu.
Okay, sir.
Wọ́n ní kò lẹ́mu.
Yes, sir.
Wọ́n ikú máa pa ẹ̀ tó bá mọ̀.
Ọkọ Yétúndé. Ọkọ Yétúndé, ṣe sùúrù. Ọkọ Yétúndé. Ọkọ Yétúndé.
Ibo mo fẹ́ rówó ra náà?
Ọkọ Yétúndé. Nǹkan ṣe ẹ wo ọkọ Yétúndé. Ọkọ Yétúndé tí iná 300,000 ló ń fò sókè, ló ń fò sókè fún yẹn o, 300,000 péré. Ṣo mọ oye tí Yétúndé fi ń ra báàgì?
Àánú ẹ̀jẹ̀ á ru sókè, ẹ̀jẹ̀ á máa ru báyìí, á tún wálẹ̀, á tún ru, ẹ̀jẹ̀ á máa ru ní ẹ̀mí àgbọ̀n. Ẹ rí bọ̀ yìí, 300K ló ń mí, ló ń mí hẹlẹhẹlẹ. Ó wá ló fẹ́ gbẹ́rù Yétúndé. It's okay. Hey, dey play.